Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo fíìmù Ọkùnrin Ni Mí apá kejì? Ìjẹ́ ẹ ti wo apá kìíní fíìmù yìí? Fún gbogbo ẹ̀yin tí ẹ ò tí wo fíìmù Ọkùnrin Ni Mí, ẹ̀yin tèmi, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ máa sáré lọ sórí YouTube kí ẹ lọ search fíìmù Ọkùnrin Ni Mí apá kìíní. Ẹ ó kú mọ̀ wá lórí ètò wa níbí wípé gbogbo àwọn fíìmù tí ò bá ti da, tí ò bá ti make sense, tí ò bá ti dùn, àwa ò kí ń gbé wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀yin tèmi, ó yá, a ò ní pẹ́ lórí rẹ̀ lénìí. Ẹ jẹ́ ká wá sí nǹkan tí a bá wá lénìí. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Lónìí, ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ọkùnrin Ni Mí? Kí nìdí tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí? Ẹ gbìyànjú láti tẹ orúkọ òṣèré yìí, ẹ tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ lónìí lórí ètò wa lénìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ṣẹ̀ ń bá fídíò wa pàdé, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú ọ máa rí, ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.